Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tẹ́ bá ti láǹfààní láti máa gbọ́ wa, láti máa wò wá ní ìkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ ló ń dé sétí gbọ̀nyín. Ká tó mú ìròyìn àpapọ̀ náà wá sí etí gbọ̀nyín lẹ́kùnrẹ́rẹ́, ṣáájú ẹ gbọ́ kókó inú ìròyìn náà. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti sọ di mímọ̀ pé àwọn ti san gbèsè èyí tí àwọn jẹ ilé ìfowópamọ́ tí ń yánilówó lórílẹ̀-èdè àgbáńlá ayé. Àjọ JAMB ni wọ́n ti lọ gba àwọn onímọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì láti wo ohun tí ó fà á tí àwọn akẹ́kọ̀ọ́ fi fi ìdí rẹmi níbi ètò ìdánwò JAMB. Gómìnà ìpínlẹ̀ Kano ni ó ti bu ọwọ́ lu ètò ìgbaniwọlé àwọn ẹ̀ṣọ́ ààbò láti gbé igi dínà ìṣòro ètò ààbò ní ìpínlẹ̀ náà. Àwọn àgbààgbà ní ìpínlẹ̀ Rivers ni wọ́n ti sọ di mímọ̀ pé àbẹ̀wò tí Fubara ṣe sí Wike ló jẹ́ èyí tí ó wáyé nípa ti ìwà àlàáfíà tí wọ́n fẹ́ jẹ́ kó jọba ní ìpínlẹ̀ náà. Ọ̀dọ́mọdébìnrin kan ni ó ti dọ́gbọ́n láti jí ara rẹ̀ gbé láti lè gba owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Lẹ́ka ìròyìn eré ìdárayá, ikọ̀ agbábọ́ọ̀lù Flying Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti perégedé sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final níbi ìdíje AFCON Under-20. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Samuel Owóyẹmí ní orúkọ tèmi. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ti san gbogbo owó àjẹ́lẹ̀ èyí tí ó tó bílíọ̀nù 3.4 dọ́là èyí tí wọ́n yá láti ọ̀dọ̀ àjọ tí ń yánilówó lórílẹ̀-èdè àgbáńlá ayé IMF lásìkò àjàkálẹ̀ àrùn COVID-19. Ẹni tí ń ṣe alákòóso fún ọ̀rọ̀ ìròyìn àti ìlanilóye Mohammed Idris ló fìdí eléyìí múlẹ̀ ní olúùlú lẹwa Àbújá fún àwọn oníròyìn lẹ́yìn ìpàdé ìgbìmọ̀ ìjọba àpapọ̀ tó wáyé ní ọjọ́ Ajé. Gẹ́gẹ́ bó ti ṣe sọ di mímọ̀ pé ní nǹkan bí ọ̀sẹ̀ tí ó kọjá ní orílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ pé wọ́n ti yọ orúkọ àwọn kúrò lára àwọn orílẹ̀-èdè tí wọ́n jẹ àjọ IMF ní owó látàrí bí wọ́n ṣe san gbogbo owó gbèsè náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ di mímọ̀ ní àsìkò yìí wípé nínú oṣù karùn-ún ọdún tí a wà yìí ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọn kò sí lára àwọn orílẹ̀-èdè 91 tí wọ́n sì ń jẹ àjọ IMF lówó. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, wọ́n ní àṣeyọrí yìí òun ni ó jẹ́ èyí tí àjọ IMF bákan náà ni wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ tí wọ́n sì gbé òṣùbà káre fún orílẹ̀-èdè Nàìjíríà látàrí bí wọ́n ṣe san owó náà. Gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe wá bọ́ lọ́wọ́ oko gbèsè ní àsìkò yìí, ìrìn àjò náà òun ló ó bẹ̀rẹ̀ ní ọdún 2023 níbi tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbìyànjú láti máa san owó náà díẹ̀díẹ̀ kó tó di wípé nínú oṣù kínní ọdún tí a wà yìí ni wọ́n san owó náà pátápátá. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ lásìkò yìí ní pé bí wọ́n ṣe san owó yìí kúrò lọ́rùn orílẹ̀-èdè Nàìjíríà ni yóò jẹ́ kí àwọn kan kó tún padà bọ̀ sí ipò fún ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tí ó ń rí sí ètò ìdánwò sí ilé ẹ̀kọ́ gíga lórílẹ̀‐èdè Nàìjíríà JAMB ni wọ́n ti sọ dímọ̀ pé àwọn ti kàn sí àwọn ògbóǹtarìgì tí wọ́n mọ̀ nípa ìmọ̀ ẹ̀rọ IT láti bá wọn ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìṣòro ìmọ̀ ẹ̀rọ èyí tí ó jẹ́ kí àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n jókòó ṣe ètò ìdánwò JAMB ṣe bẹ́ẹ̀ fìdí rẹmi. Nínú ètò ìfọ̀rọ̀wérọ̀ tó wáyé láàrin ọ̀sẹ̀ yìí ni àwọn akẹ́kọ̀ọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan ti di ẹ̀rọ bí wọ́n ṣe fi ìdí rẹmi sí orí ìmọ̀ ẹ̀rọ tẹkinọ́lọ́jì tí wọ́n lò láti fi ṣe ètò ìdánwò náà. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe wá sọ dímọ̀ láti ọ̀dọ̀ àjọ JAMB nígbà tí wọ́n sọ dímọ̀ pé mílíọ̀nù 1.5 lára mílíọ̀nù 1.9 àwọn tó jókòó ṣe ìdánwò náà ni wọ́n gbà ó kéré sí 200. Gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀, ẹni tí wọ́n ṣe ọ̀kan gbòógì tí ń jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn nípa ti ètò ẹ̀kọ́ Alex Oniya ló ti kéde rẹ̀ lọ́jọ́ Sunday wípé àwọn akẹ́kọ̀ọ́ 100,000 lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n ti ń palẹ̀mọ́ láti ṣe ìwọ́de nípa ti bí wọ́n ṣe fi ìdí rẹmi. Eléyìí ló wá mú kí ẹnìkan tó jẹ́ agbẹnusọ láti ọ̀dọ̀ àjọ JAMB fi ọ̀rọ̀ léde wípé látàrí gbogbo àwọn nǹkan wọ̀nyí, àwọn ti fi ìwé pé àwọn ènìyàn tí wọ́n mọ̀ nípa ti ìmọ̀ ẹ̀rọ IT láti wá bá wọn ṣe àgbéyẹ̀wò àwọn nǹkan kan èyí tí ó lè ṣe okùnfà bí àwọn akẹ́kọ̀ọ́ wọ̀nyí ṣe fi ìdí rẹmi níbi ètò ìdánwò JAMB. Ẹni tí ń ṣe gómìnà ìpínlẹ̀ Kano ni ó ti sọ di mímọ̀ wípé òun ti bu ọwọ́ lù ú ìyẹn ètò ìgbaniwọlé sí ẹnu iṣẹ́ ètò ààbò ní ìpínlẹ̀ náà láti rí pé ètò ààbò múnádóko ní àwọn ilé ẹ̀kọ́ ti ìjọba káàkiri ìpínlẹ̀ náà. Eléyìí ló jẹyọ nínú àtẹ̀jáde tó wáyé láti ọ̀dọ̀ ẹni tí ń ṣe agbẹnusọ fún gómìnà Sanusi Bature Dankwa, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe sọ di mímọ̀ wípé eléyìí ni yóò jẹ́ kí wọ́n fi ìdí rẹ̀ múlẹ̀ wípé àwọn ẹ̀ṣọ́ ààbò tí ó lé 400 ni wọ́n ti gbà sí àwọn ìjọba ìbílẹ̀ lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ náà láti lè wá ojútùú sí ọ̀rọ̀ ìṣòro ètò ààbò èyí tí ó fẹ́ máa di gbọmọgbọmọ ní àwọn agbègbè tí ilé ẹ̀kọ́ wà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá sọ dímọ̀ pé ìgbésẹ̀ yìí ló jẹ́ ojúṣe ìjọba láti ṣe ààbò fún ẹ̀mí àwọn ọmọ kéékèèké àti àwọn olùkọ́ wọn. Gẹ́gẹ́ bí gómìnà Yusuf ti ṣe sọ di mímọ̀ lásìkò ìpàdé kan ní ìpínlẹ̀ Kano, ó ní eléyìí ni yóò jẹ́ kí ìbẹ̀rù àti àwọn ìṣòro ètò ààbò sí ìdúnkokò sí ètò ẹ̀kọ́ yóò dé òpin. Gẹ́gẹ́ bó ti sọ di mímọ̀ nínú àtẹ̀jáde rẹ̀ ní pé gbogbo àwọn tí wọ́n gbà wọlé yìí gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ aláàbò ni wọn yóò kọ́ bí wọ́n ṣe ń ṣe ààbò fún àwọn ilé ẹ̀kọ́ lọ́lọ́kan-ò-jọ̀kan ní ìpínlẹ̀ náà. Àwọn àgbààgbà láti ìpínlẹ̀ Rivers ni wọ́n ti fi èsì sí ìgbésẹ̀ èyí tí gómìnà tí wọ́n ní kó lọ rọ́kúnlé Siminalayi Fubara èyí tí ó ṣe sí alákòóso olúùlú lẹ́wà Àbújá Nyesom Wike. Wọ́n ní eléyìí ló jẹ́ ìfarajìn láti jẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Rivers. Ẹni tó fèsì sí ọ̀rọ̀ yìí ní ọ̀kan lára àwọn àgbààgbà ìpínlẹ̀ Rivers, ẹni tó orúkọ rẹ̀ jẹ́ Sàrẹ́ Igbe, ni ó ti sọ di mímọ̀ pé eléyìí ni ó ti fi hàn wípé gómìnà Fubara fẹ́ fi ààyè sílẹ̀ fún àlàáfíà láti jọba ní ìpínlẹ̀ náà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá gbé oríyìn fún ìgbésẹ̀ yìí láti ọ̀dọ̀ gómìnà Fubara, gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ wípé ohun tí gbogbo àwọn náà wá ní ẹni tí ń ṣe Fubara yìí ti ṣe láti rí pé àlàáfíà jọba pẹ̀lú Nyesom Wike àti àwọn èèyàn kan tí ọ̀rọ̀ náà ṣẹ́ mọ́ lé lórí. Gẹ́gẹ́ bí ẹni tí wọ́n ń ṣe gómìnà àná Nyesom Wike ti ṣe sọ di mímọ̀ pé lótìtọ́ àti lódodo ni gómìnà Fubara ṣe àbẹ̀wò sí òun ní ilé rẹ̀ tó wà ní ìlú Port Harcourt pẹ̀lú àwọn gómìnà ẹgbẹ́ òṣèlú APC. Gẹ́gẹ́ bí ó ti ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó ní òun ti sọ fún un tipẹ́tipẹ́ wípé kó jáwọ́ nínú àwọn ìwà kan láti jẹ́ kí àlàáfíà kó jọba. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ pé àlàáfíà lòun fẹ́, òun Nyesom Wike náà ti ṣetán láti bá fẹ́ àlàáfíà ní ìpínlẹ̀ náà. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ebonyi ni ó ti bá ọ̀dọ́mọdébìnrin ẹni ọdún 16 ẹni tí ó wà ní ilé ẹ̀kọ́ girama aládàáni ní ìlú Abakaliki látàrí bó ṣe dọ́gbọ́n láti jí ara rẹ̀ gbé kó lè gbà owó lọ́wọ́ àwọn mọ̀lẹ́bí rẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ pé arábìnrin yìí ló kàn sí àwọn mọ̀lẹ́bí rẹ̀ wípé wọ́n ti jí òun gbé tó sì ń béèrè fún mílíọ̀nù 2 gẹ́gẹ́ bí owó ìtúsílẹ̀. Alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà SP Joshua Ugondo ló sọ di mímọ̀ fún àwọn oníròyìn ní ọjọ́ Ajé wípé àwọn gbé ìgbésẹ̀ ọlọ́gbọ́n láti rí pé àwọn ṣe àwárí arábìnrin yìí ẹni tó wá láti ìjọba ìbílẹ̀ Izzi. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ di mímọ̀ wípé àwọn mọ̀lẹ́bí rẹ̀ ló fi tó àwọn létí ní pé ìgbà tó lọ sí ilé ẹ̀kọ́ ni ó kọ̀ láti darí dé, wípé ohun tí àwọn wá gbọ́ ni wípé òun ó pè wípé wọ́n ti jí òun gbé tí wọ́n sì ń béèrè fún owó tí iye rẹ̀ tó mílíọ̀nù 2 náírà. Gẹ́gẹ́ bí ó ti ṣe wá sọ di mímọ̀ wípé eléyìí ló jẹ́ kí iléeṣẹ́ ọlọ́pàá gùnlé iṣẹ́ ìwádìí kó tó di wípé wọ́n fi ẹ̀rọ ìbánisọ̀rọ̀ èyí tí ó fi pè láti fi tọpinpin ibi tí ó wà kó tó di wípé ọwọ́ pálábá rẹ̀ ṣẹ́gi tí wọ́n sì rí ọwọ́ tó arábìnrin náà. Ní báyìí wọ́n ti fi lé àwọn mọ̀lẹ́bí rẹ̀ lọ́wọ́ láti lọ ṣe bó ṣe wọ́n lórí ọ̀rọ̀ náà.
Lákòótán lẹ́ka ìròyìn eré ìdárayá, ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin semi-final níbi ìdíje AFCON Under 20 èyí tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ni wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀. Eléyìí ni ó wáyé látàrí bí wọ́n ṣe ṣe àṣekágbá ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ quarter final ní ọjọ́ ajé àná. Ní báyìí, orílẹ̀-èdè Egypt tí wọ́n na orílẹ̀-èdè Ghana ni wọn yóò máa kojú orílẹ̀-èdè Morocco báyìí. Gẹ́gẹ́ bí wọ́n ti sọ dímọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni yóò máa wáyé lọ́jọ́ 15 oṣù karùn-ún ọdún tí a wà yìí láago 9. Bákan náà, orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pèrègede lẹ́yìn tí wọ́n na orílẹ̀-èdè Senegal ní ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́jọ ni wọ́n ti fìdí rẹ̀ múlẹ̀ pé wọn yóò máa kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè South Africa lọ́jọ́ 15 oṣù tí a wà yìí ní aago 4. Bákan náà, ẹ má gbàgbé wípé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè mẹ́rin tí wọ́n ti pèrègede sí ìpele ikọ̀ ẹlẹ́ni mẹ́rin yìí ni wọ́n yóò máa lọ ṣojú ilẹ̀ adúláwọ̀ níbi ìdíje FIFA Under 20 èyí tí yóò máa wáyé ní orílẹ̀-èdè Chile. Bí ó ti mọ̀ rèé fún ìròyìn àgbáyé àpapọ̀ láti kànnì amóhùnmáwòrán BGI TV. Ká tó máa lọ, ẹ má gbàgbé láti darapọ̀ mọ́ wa lójú òpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram gbàgede ìmọ̀_22, lórí YouTube Bàbá Gbàgede Ìmọ̀ là ń jẹ́ lórí YouTube. Àyè ṣí sílẹ̀ fún ìpolówó ọjà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ìròyìn àpapọ̀ kò ní jù báyìí lọ. Samuel Owóyẹmí ló ti mú ìròyìn àpapọ̀ náà wá sí etí ìgbọ̀nyín. Ẹ ṣé bí ẹ ti ń tẹ́tí gbọ́ wá, ẹ ṣé bí ẹ ti ń wò wá. Àwa la ó máa ṣe nǹkan, nǹkan ní ṣe wá o. Ire o, ire kàmẹ́tì.
Audio Jungle.